Orúkọ mi ni Suleiman Abdullahi láti ìlú Òkè-Ẹdẹ. Ogun ló gbé wa débí o, ogun bàbá àwọn básíkì àwọn wọn lé wa débí. Níjọ́ tán wá rọ́ọ̀pù ní Òkè Ẹdẹ, ọlọ́ọ̀ni Ọ̀yọ́ ọlọ́ọ̀lọ́yọ̀ wa bá a ṣe ń gbọ́hùn bọn pàápàá láti àwọn ọmọ wa wọlé, bá ti tẹ àwọn ọmọ wa wọlé, kódà wọ́n ti ìbọn wọn, kódà wọ́n ti bá ìdípànà mi nulẹ̀. Tani ẹ bó la ṣe báyìí, bó la ṣe báyìí, bọ́lọ̀ ṣe wá ṣàánú wa, bọ́lọ̀ ṣe bá wa pa darí wọn sẹ́yìn nù. Wọ́n ṣe wá padà sẹ́yìn, wọ́n á lè gba sàlẹ̀ ọ̀dọ̀ wa kọjá. Láti wá di pé bó la ṣe báyìí, mo fi wá pe àwọn bàbá yìí pé tọ̀ ntọ́ ṣẹlẹ̀ ntọ́ ṣẹlẹ̀ ní o. Wọ́n sì ní tọ̀ tá a bá ti ríra wa kójọ ká máa bọ̀. Àwa wá mọ́tò lọ gbòòrò, àrí mọ́tò. Mo tún wá pè wọn padà pé ṣé wọ́n bá wa sẹ́ndì mọ́tò láti ilẹ̀ yìí ni? Wọ́n ní kò sẹ́ni tí yóò fẹ́ wá. Tọ̀ àṣà wa wá a lọ. Wọ́n kàn sàkà bá wa sẹ́ndì ọkọ̀ láti gáràjì Ọ̀fà náà tán fi wá kó wa, tán fi kó gbogbo ẹrù wa wálẹ̀.
Tí wàá ń lọ ni.
Sẹ́ẹ̀rì gbogbo ẹ̀ tiẹ̀ ti wá pín wọn mọ́ wa nù bàbá àrí kankan o. Bàbá yìí dé, bàbá tá a kàn sí náà ní ń tira ìlérí wa o.
Àwọn wo lẹ ló fún yín lówó mọ́tò yín?
Àwa ayáwo mọ́tò wa ni.
Èló lówó mọ́tò?
150 wọ́n gbà lọ́wọ́ wa láti 150, 150 ọlọ́lọ́kọ̀.
150 naira.
100 kílẹ̀ pé?
150,000 ọlọ́lọ́kọ̀ gbà.
Kò gbèrò láti ilẹ̀ yóò wá kó wa.
Wọ́n kàn dá wa Òkè Ẹ̀dẹ̀ ló wá fi wá kó wa.
Pàtẹ́lí fi kó sí.
Iṣẹ́ ìwé tí wọ́n rí ṣe ń gbà yìí sí lọ.
Àrí kan iṣẹ́ kankan sí, àwọn bàbá tá ràn wá lọ́wọ́ náà, àwọn bàbá tá wá kó báyìí náà wọ́n ràn wá lọ́wọ́. Àrí kankan sí, à ń jí là ń sùn. Kíjọba ràn wá lọ́wọ́ náà là ń sọ fún wa.
Àwọn ọmọ wa la kó wá yìí.
Kíjọba ràn wá lọ́wọ́ náà ni o.
Nísinsìnyí kí n lọ ra káàdì.
Kíjọba dákun kan ràn wá lọ́wọ́ náà ni.